Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ma, ẹ káàsán ma. Yes ma, yes ma.
Ṣe rí níbi tá a dé yìí? Níbi tá a dé yìí.
Okay ma.
Kẹ́ni kọ̀ọ̀kan wá sọ fún àti Lizzy láti dákẹ́ fáwọn pípé yìí. Tí ẹ̀gún bá ti ń débi wọn, ó fẹ́ yọ ni. Olórí burúkú ni gbogbo wọn. Ó ṣe jẹ́ pé wọ́n ti sọ lórí live kan lánàá, ó ṣe jẹ́ pé bí ọ̀tẹ̀ ló ti máa ń rí Yorùbá. Ọkàn Yorùbá ò ṣe balẹ̀ báyìí. Ibi ọ̀tẹ̀. Kí lẹ fẹ́ gbà lórí kẹ́ gbé ẹni ìlú rẹ̀? Ẹ wọ́n mọ́yín mọ́yín àbí mọ́yín mọ́yín àbí àkàrà àbí kíní kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó tún jáde. Ìwọ àti ìyálé wọn ọ̀rẹ́ ni yín. Ẹ jọ, ẹni tó láì kí ló dé tó fi fún òun polówó ọjà? Ṣáyé gbogbo wọn fẹ́ bàjẹ́ lórí social space yìí? Ṣé nǹkan fẹ́ ṣe wọn ni? Ṣọ́kàn wọn fẹ́ balẹ̀ ni? Ṣọ́kàn wọn lè fún everybody. Ẹ wọ àwọn aṣíwájú wọn náà nínú bí yẹn náà ṣe bọ́ sí àti yẹn náà bẹ̀rẹ̀ sí jíjó ìyà. Ẹ̀yin tá pè lágbàlagbà, kò ṣe sí ọpọlọ lórí àwọn àgbàlagbà Yorùbá mú báyìí. Wọ́n yẹ ẹ̀gbọ́n kì í sí lọ́jà kórí ọmọ tuntun wọ orí ọmọ tuntun ṣe wá ń ṣẹ́ mọ́ wọn lọ́wọ́ báyìí. Bí kẹ́ máa kẹ́kọ̀ọ́ fún èèyàn kan. Ókè, ẹ fi ìwà burúkú correct ẹlẹ́yìn kan at the long run síbi lẹ́yìn náà ti ẹ sọ pé fẹ́ lọ correct ẹ tó wà burúkú, àwa ń bá wà burúkú lọ́wọ́ tẹ̀yìn náà. It is very wrong. Nígbà tí mo fẹ́ sọ fún yàn pé
Ẹ káàsán ma.
Ẹ ká sọ.
Yes.
Nígbà tẹ fẹ́ sọ̀rọ̀ sí yàn tí gbogbo yín gángọ̀ bá wèrè ní asínwín ní kíní kan ni.
Báwo ló ṣe fẹ́ gbọ́? Báwo ló ṣe fẹ́ gbọ́ advice yẹn?
Báwo ló ṣe fẹ́ gbọ́ advice lẹ́nu yín? Tẹ bá hàn líṣì wèrè tó wà nínú èèyàn, téèyàn yẹn wá fún yín ní wèrè pro max, ẹ̀yin tẹ́ wá gbádùn, ẹ wá jòkó, ẹ wá lọ gángọ̀ pé
Wọ́n wá ní ó ti ń ṣépè jù.
Ẹ̀rí pẹ́yìn gan lẹ ní mental problem. Ẹni tó jẹ́ wèrè lo voice, ẹ̀yin tẹ́ gbádùn, ẹ̀ tún voice ẹ̀ lò, ẹ̀ lè sọ pé ẹ̀ tọ́jà ẹ̀. Ẹni tó jẹ́ wèrè ó ń ṣèpolówó ọjà ẹ̀ bákan, ẹ̀yin tẹ́ gbádùn, ẹ̀ fi ìpolówó ọjà ẹ̀, ẹni tí ò gbádùn, ẹ̀ fi ṣe káwọ́ tó gbádùn nínú yín. Yorùbá pẹ̀lú sentiment.
Ìyẹn ló ń pè ní no Lizzy Anjorin, no content.
No content. Òun ló jẹ́ kí ẹ ṣe content. Ẹ wà tọ́jọ́ yìí sí mọ́ínmọ́ín fi problem ẹ̀ sílẹ̀ sí. Ọ̀rọ̀ Lizzy ló ń bá ká, ó bẹ̀rẹ̀ sí jó lórí social media. Ẹ ṣe tó ẹ búyàn ní kíkan, ẹ ló pè yín lágọ̀. Ṣé ẹ ti bímọ ni? Ẹ bẹ́ẹ̀ tí bímọ, ẹ dẹ̀ lọ wọ́ ọmọ lóòótọ́ nígbà tó pè yín lágọ̀. Ẹ máa gbájúmọ́ problem yín, problem tiẹ̀ ló ń gbájúmọ́. Problem ilé ọkọ, torí pé ó fọ́kọ ló fi mọ wèrè tó ń drag èyí rí. Ọlọ́run dẹ̀ gbàdúrà ẹ̀ nílé ọkọ tó wà, ó dẹ̀ bímọ síbẹ̀.
Mummy Yétì, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ ìyá mi. Ẹ continue, ẹ má bínú.
Ọlọ́run gbàdúrà ẹ̀, Ọlọ́run gbàdúrà ẹ̀ nílé ọkọ tó wà, ó bímọ síbẹ̀. Ilẹ̀ tó bá jẹ́ ilẹ̀ ọlọ́ràá ló máa ń wù ìkoríko. Ilẹ̀ tí ò kì í ṣe ilẹ̀ ọlọ́ràá náà. Wàá ṣe láti lọ gbìn nǹkan sílẹ̀ tiẹ̀. Ẹ ní kó problem ayé yín, gbogbo everybody wá àbádọ́ problem.
Wèrè tó tiẹ̀ ṣe ṣóò fún wọn láàárọ̀ yìí, madam, wèrè yìí, ìyàwó méjì lọ́kọ tiẹ̀ náà fẹ́, kò dẹ̀ gbọ́kọ ẹ̀ síta. Sorry, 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 I'm almost finished. Kò dẹ̀ gbọ́kọ tiẹ̀ síta, kò gbọ́kọ ẹ̀ síta, wá fi ṣẹlẹ́yà.
Ìṣòro ilé yín mọ́, ẹ máa wá wẹ́ni tẹ́ máa tọwọ́ bọ̀ ní.
Sorry, sorry, sorry.
Ẹ máa wálé tẹ́ máa tọwọ́ bọ̀ lójú. Bẹ́ẹ̀ oníkálukú ló ní ìṣòro tiẹ̀ nínú ilé rẹ̀. They should leave her alone. Ẹ ti mọ̀ pé wèrè ni. Ó kẹ́ ẹ fi wèrè lẹ̀. Wèrè ẹ̀ ó ṣe ìkú àwọn kan torí pé ó ń ṣe rere nínú ayé. Àwọn dẹ̀ máa ń láyé àwọn tó bá ń ṣe rere. Ẹ fi wèrè ẹ̀ sílẹ̀.
Ẹ mọ orin tọkọ ni wọ́n ń pe wèrè ní wèrè ní, ó fi tò ewúrẹ́ jẹyán. Wọ́n ń pe wèrè ní wèrè ní, ó ń kọ́ California Paradise City.
Ẹ̀yin tẹ́jọ́ gbádùn, ẹ kóra yín jọ pọ̀ sápá kan. Ẹjọ́ lọ máa ṣe. Àwọn tí ò gbádùn, ẹ fi wọ́n papọ̀ sápá kan kọ́jọ́ lọ máa ṣe.
Sorry, sorry,
Ẹ ṣe tó ẹ lọ kú ní ẹni tó pè ní wèrè, ẹ wà ní wèrè ni. Ẹ̀yin náà lè máa kọ́ tawọ́ sí lára. Ẹ̀yin náà lè máa kọ́kọ́ sọ òkú. Tó bá wá sọ òkú lùtù yìí, àwọn afọ́kálẹ̀ afọ́kọ́ gbogbo. Ẹ lọ embarrass yín, ẹ lọ embarrass ìyá yín. Nígbà tí ọmọ kan jókòó tó fi problem ayé ẹ̀ sílẹ̀, tó wá fi ọ̀rọ̀ téèyàn fi ń polówó gold, tó fi ń polówó panda, ó wá wá fún ẹ. Yorùbá ló sọ pé ọmọ ọsàn ló máa ń múyàn kókó kó bá yá ẹ̀. Ọmọ ọsàn.
Sorry, sorry, sorry. I'm almost finished. I'm almost finished, sorry.
Mo wá ní kí ló dé tí Ọlọ́run wá fi drag wá sínú ẹ̀ṣẹ̀ táwọn bàbá ńlá wa dá? Ó láwọn bàbá wa sì jẹ èso àjàrà. Ó ní yá sì máa kà wọ́n wọn ṣáwọn àlàyé dẹ́ṣẹ̀ ni. So tí ìyá bá ti dẹ́ṣẹ̀, eventually ó máa kọ́ wọn.
Báyìí tiẹ̀ ní tó bá kọ́kọ́ fẹ́ wá fún mi, deyín mọ́ mi dáadáa. Tó bá gé mi jẹ́ bí tó deyín mọ́ mi dáadáa, tèmi bá máa wá ibi ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ yìí lèmi máa bù ṣán. So o lè sọ bí mo ṣe máa wá fún ẹ. Tó bá ti kọ́kọ́ wá fún mi, o lè sọ bó ṣe máa wá fún mi, ṣe máa wá fún ẹ.
They should let her mental health be. Wọ́n wá ń gather orí burúkú. Gbogbo àwọn tó ń gather yìí náà, ẹ lè rí association of oríire kan náà.
Eléyìí kẹ̀ ní ọmọ bíbí inú ẹ̀rẹ́ tó ṣí ọyàn tó ṣìdí wọ́n ẹ lọ.
Òun náà lè
Ó kàn ẹ́ pé mi ò lè play fóònù kejì ni mo fi ń ṣe fídíò. Fídíò yìí, wọ́n ń dó ọmọ yìí nínú ọ́fíìsì báyìí, wọ́n ń dó nínú ọ́fíìsì báyìí, ó ń yọ̀dí sẹ́yìn, wọ́n ń bá sùn, wọ́n dẹ̀ ń ya fídíò ẹ̀. Ọmọ bíbí inú ẹ̀ rèé o, ọmọ bíbí inú ẹ̀ tọ́jọ́ ń sùn, tọ́jọ́ ń jí.
Just leave this woman alone. Ẹ ti kọ́ bó ti burú, ẹ filẹ̀. Ẹ filẹ̀ sáyé. Let her be. Let her be. Nàìjíríà pẹ̀lú sentiment. Ẹ ó burú, ó bú yẹ nìkan. Bẹ́ẹ̀ kọ́ bú mi, màá bú yẹ, màá bú bàbá ẹ, màá bú gbogbo ọ̀rọ̀ nínú ẹ̀.
Gaskiya, gaskiya, fakati fakati, gaskiya.
Màá bú gbogbo ẹbí ẹ.
Bó ṣe máa jẹ́ nìyẹn. Bó ṣe máa jẹ́ nìyẹn. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Àwọn ẹbí ẹ ó ṣáà ti mọ̀ mí. Bí ọ̀rọ̀ Saheed Òṣùpá, ó ní ẹ ti mọ orí èèyàn tá a jẹ́.
Bẹ́ẹ̀ni. Mo lè burú sọ́mọdé, mo dẹ̀ tún lè aṣaṣágbàlà àgbà o. Èmi lè burú sọ́mọdé kí n dẹ̀ tún yaṣa ságbàlà àgbà o, àmọ́ kí n tó burú sọ́mọdé, á ti kọ́kọ́ rí mi fín. Kí n dẹ̀ tó yaṣa ságbàlà àgbà, á ti kọ́kọ́ yàn mí jẹpa. Kò sọ pé màá kọ́kọ́, ó ní á ti kọ́kọ́ sọ ẹ̀yin lẹ́ ń kọ́kọ́ wá.
Bẹ́ẹ̀ ni, a ti kọ́kọ́ fẹ́ yàn mí jẹ pa. Ẹsẹ̀ ẹ̀rí mú màá jókòó yìí.
Lórí burúkú àbò lórí burúkú.
Ẹ fi wọ́n lẹ̀. Àwọn àgbàlagbà tó jẹ́ pé orí ọmọ fún ṣe ní tó bá wá ṣe tó wọ́n láwọn àgbàlagbà, wọ́n rò pé éèjì náà fi ń ṣe àgbàlagbà, àgbàlagbà tí ó lè fojú ẹ̀.
Sorry, sorry, sorry. Àgbàbo, ọmọ ọdún mélòó ni jókòó? Ọmọ ọdún mélòó ni jókòó? Sorry, sorry, I'm almost done. Wọ́n bá yọ éèjì mi kúrò rẹ̀, ṣé éèjì tó kù ńlẹ̀ gan kò tó ra gúgúrú àtẹ̀pàjẹ́? Àgbàbo tánà àgbà òfò, tánà àgbà fìlì yọ̀yọ̀. Òun nìyẹn, ọmọ ẹ̀ nìyẹn, àkọ́bí ẹ̀ nìyẹn, àkọ́bí ẹ̀ ló ń fọyàn pawó kiri. Porn site, ẹ lọ porn site, ẹ máa rí àkọ́bí ẹ̀ bẹ́ẹ̀. Sorry, sorry, sorry. Yorùbá nẹ́ni máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ là á kọ́kọ́ wò. Ẹ káàárọ̀ màá lọ́ra tàbí ẹni tó máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ là ń kọ́kọ́ wò. Torí ẹ̀ mo ṣe èmi mú ẹ dáadáa, mo mú ẹ, mo moríkì ẹ gan pàápàá, mo mú ẹ délédélé. Bàṣírá bàṣì jẹ, èmi àti ẹ lájọ máa tá tán. Ẹ Bàṣírá bádíà, Bàṣírá láwáǹsì, Bàṣírá gáràjì, Bàṣírá onípàrágà, Bàṣírá ọmọ ìyẹlẹ́po. Mo mú ẹ nà, ìbíwọ̀ ló máa ń tepo fún wa ní láwáǹsì lórí burúkú tó mọ̀ pé pó dẹ̀jẹ̀ mọ́ yẹ ẹ lọ́wọ́ náà lọ́ ṣe lè yẹ kúrò lọ́jà. Ẹ orí ìyá gbọ́ lọ́mọ náà, ọmọ àlè. Ijó òkú ìyá wèrè, tírélà epo rọ́ọ̀lù kòtò tó fẹ́ sìn ìyá ẹ̀ sí ni. Ti petrol lólórí burúkú ní kọ́ rọ̀ ìyá òun sí kòtò. Ọmọ àlè, ọmọ àlè. Ìyá ẹ̀ mu petrol, ìyá ẹ̀ mu petrol yóò dọ́rùn ni. Ó mu petrol yóò dọ́rùn ni.
Ètò ló ń jẹ àjókòó tó ṣì àfòkúgba ìfẹ́ tà.
Ọkọ̀ gbàǹbàtà ológun kú, ọmọ àlè. Ó bá ti bí ẹ̀dá wo ìtí mò ń ṣe, ó rẹ̀ mí tì ẹ́ wo ẹ ọ́ọ̀dì àkàkàkàkà àìlè kà ń pé ó rẹ̀ mí tì. Wọ́n bá ti bí ẹ̀dá túbọ̀tà.
Kó o tún ṣe show fún wọn. Tún ṣe show fún wọn. Ah! Olúwa o, orò agbégi mọ́tò àjàgbá ejò. Sorry, sorry, sorry. Tẹ bá ń gbọ́ àjàgbé ejò. Auto Bola ń parọ́ ni, àṣejù lọ́tọ́ Bọ́lá. Àmẹ́ni tóbi jù náà wọn àtọ́tọ́ Bọ́lá. Tó bá ti wà wọn búbù wèrè ẹ wo bí ọrùn ẹ̀ bíbà ṣe rí bí ọrùn ẹ̀ yẹn, ẹ pé ó yọ ẹ̀sà, ó yọ ń bí, ó tún wá yọ ń bí. You are just crying. I have to finish it.
Mommy, I want my brother.
Jordan, yeah, come and sit down with Abike. Bring your chair, Jordan. Come and sit. Àwọn méjèèjì ní nǹkan mọ̀. Wàsíù, Wàsíù, Wàsíù Àyìndé àti Wàsíù Onítẹ́tẹ́. Bọ́ àṣejù ni Wàsíù Onítẹ́tẹ́, Wàsíù Àyìndé ti wà òkè. Jordan, I said you should come and sit down with her here. Kó jẹ́ ń ṣe tán. Wàsíù Onítẹ́tẹ́. Ọkọ jókòó tadé. Ṣé ẹ̀rọ ọkọ ẹ̀ rí? Ah, báwo ni?
Lórí Facebook tó ń kiss, tó ń sọ pé wọ́n sọ pé àwọn ti depart. Nígbà tí Ìyá Ìbàdàn tó jọ ń jà pẹ̀lú Ìyá Ìbàdàn.
Ọkọ èwo olóṣì onígbó, ọkọ tó ń dáṣọ sí lọ́rùn bíi ti dáṣọ fúnjú.
Tí Ìyá Ìbàdàn fi kú pé ó ti fẹ́ báyìí.
Ó ti fẹ́ àbó ti báyé Wàsíù jẹ́.
Ló bá kiss ọkọ ẹ̀ yẹn máa wò pé
Eyín ọkọ ẹ̀ àtẹyìn láti àtọ̀dá, àmọ́ tó gìràn jù nínú eyín àwọn méjèèjì.
Any small thing, ó ti ṣe show f'Alhaja Lizzy. Any small thing, ó ti ṣe show f'Alhaja Lizzy. Má wò wípé ẹgbàá ṣé wọ́n wọra wọn rí tí wọ́n jọ wá látọ̀run ní mi understand. Tí ẹ̀rùn ìkórìíra yìí ṣe wá pọ̀ tó yìí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé orúkọ alájà ń jáwó ṣóyè yín. Kò fẹ́ràn àǹtí tó ń ta góòlù yẹn náà, kò fẹ́ràn wọn. Ah, a ní mo mọ wèrè yìí dáadáa, kò fẹ́ràn wọn. Oh, mo ti gbọ́. Bó ṣe wà yẹn, bó ṣe àwọn ìgò, àwọn glasses, àwọn jewelry tó ń tà ló wọ̀ lójú. Bó ṣe wà yẹn, ó máa ń yàtọ̀ sí yẹn, ó máa ń like kó máa clean ṣara ẹ̀ mọ́ click àwọn olówó yẹn. Nǹkan tó máa ń ṣe nìyẹn. Bó ṣe rí pé àwọn àtẹni yẹn, tó bá yẹ pé ẹni tí ò já mú já nǹkan jẹ ni, kò ní bọ́ta. Ó rí pé ẹni yẹn já nǹkan jẹ. Ìta fi ń sọ̀rọ̀ yìí ṣẹ́jú pé wọ́n lè ti béèrè account number ẹ̀kọ́ ti ṣòwò fólórí burúkú ààrẹ. Ọ̀, mo ti gbọ́.
Wọn ò lè fowó náà kan rè. Kò sí business tó lè fowó náà ṣe, owó kúlì wọn ò lè make ẹ̀, wọ́n máa padà rún ni.
Àbí káwọn fans àǹtí yẹn, káwọn fans ẹni yẹn kan ti ṣòwò sí pé à alájà ẹ̀ ṣe o.
It's wrong. Yorùbá ní téèyàn bá ń léèyàn, téèyàn bá báyàn, òun bá lèèyàn báyàn ṣọ̀tà ṣọ́ṣẹ́ pè fún gbogbo.
Alájà òfò, alájà òfò, alájà tí ò dé mọ́ṣáláṣí Jímọ̀ débi tó máa dé Mẹ́kà, olórí burúkú, kò dé mọ́ṣáláṣí Jímọ̀, ó ń pe rẹ̀ lálàájà ẹ̀.
Òun náà ni role model yín.
Ó ń pe rẹ̀ lálàájà. A nígbà tí mo kọ́kọ́ mọ̀, mo rò pàlàjà ni. Sit down. Mo rò pàlàjà ni, àṣewèrè òde mọ́ṣáláṣí Jímọ̀ débi tó máa dé Mẹ́kà ló burúkú.
Wọ́n ti kọ́ mọ̀mọ́ jù.
Ó pọ́nmọ jù, olórí burúkú yìí, ó pọ́nmọ jù. Ó máa máa gbó wewewewewe ni. Bẹ́ẹ̀ ló máa máa fi towel tí tó jẹ́ ẹ̀ Cubana. Ṣé ẹ mọ bí Cubana Chief Priest àbí kí lorúkọ ẹ̀ bó ṣe tóbi tó yẹn? Towel tí Cubana Chief Priest máa ń ró mọ́ọ̀dì, òun ni jókòó fi ń nu ojú, òun ló fi ń nu ojú. A máa ṣe show, a máa fún tọ́ sí fóònù báyìí. I'm almost done o. Let me finish so you can get up.
Ẹnu wọn wá fẹ́ náà wẹ́tẹ́.
Ẹ a máa fún tọ́ sí fóònù báyìí náà lòun ṣe show.
Me finish. Let me do this. I'm almost finished, okay? Sorry, sorry, sorry. Ó ń ṣépè jù, bóyá èmi mo kọ́kọ́ wá báyìí. Tí n bá kọ́kọ́ wá báyìí, tó bá wá fún mi, tọ́rọ̀ ẹ bá jẹ mọ́ pé màá gbé ẹ ṣépè.
Tó bá ti tán.
Sorry, me too. I must finish.
Àbí nà.
Ọ̀rọ̀ pẹ̀lú àwa yìí, wọ́n rò pẹ̀lú àwa yìí ló bá ní wọ́n lè máa pa lọ́fà, wọ́n lè máa ṣe léde lórí. Ó yẹ kó lọ máa bá fà.
Wọ́n jẹ́ pé woman yẹn gan, Alájà Lizzy gan náà wò sí lẹ́yìn wọn ni àwọn kíní burúkú wọn àti pa woman yẹn dànù. Ó ṣe wà yìí.
Number one, number one ní túwálè mò ń gbé.
Ṣé àwọn woman
Máa ń jẹ
wọ́n lè ṣe wà yìí.
Ní ilẹ̀ Yorùbá, tó bá yẹ pé
Lọ́ máa máa ṣe ọlọ́run gbà fún wọn.
Tó bá yẹ pé ní ilẹ̀ Yorùbá, obìnrin máa ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ní.
Ó yẹ kó ṣe Alájà Lizzy jáde ọ̀nà kakanfò.
Wàláì tàláì, tó bá jẹ́ pé obìnrin máa ń jẹ ní nílẹ̀ Yorùbá pé akọni obìnrin ni wọ́n ṣì ṣe wọ́n Wàláì, kódà túwálè ẹ gbàládúró ogun yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àwọn tó ń sọ yẹ kó máa pè é
Àwọn ọlọ́mọ apolè kó wá jà, wọ́n á tún polóko kó wá mu. Yeah, two more. Yeah, almost done.
Pariwo wọ́n gbogbo ẹ, wọ́n ṣe kíní kan yẹ bọ́kọ ẹni kan náà ni wọ́n náà fẹ́. Ṣé ọkọ alájà jẹ́ ẹran ìwọ náà dẹ̀ ti kú síbi kan tẹ́lẹ̀, wọ́n wá lórí ìtẹ́, wá lórí akáyọ̀, wá lókùúta, wá ṣoṣo social media ọ̀dọ̀ wọn bàbá.
Yeah, let me finish. Abike, sorry. Yeah, okay. Ẹ kalẹ́ mà. Yeah. Oh yeah, sorry, sorry, sorry. Sorry.
Ìyẹn ò ní sense, ìyẹn sì máa ké lọ́jọ́ iwájú, ṣùgbọ́n àwọn fẹ́ máa ṣe ìyàwó àwọn fẹ́ tó máa bàbá ìyàwó nígbà kò ní sense.
Ẹ jẹ́ ká pa ti tàwádà tí, ẹ jẹ́ ká pa ti tàwádà tí. Ok, kí ni Fọlá rí lọ, kí ló ń rí tó fi gbọ́kú ẹ̀ wá sórí social media?
Olórí burúkú mà ní Fọlá yẹn.
Ṣèbí bára
Kí ló jẹ́ Fọlá fi gbé rẹ̀ tó fi gbé ọ̀rọ̀ ọkọ ẹ̀ wá sórí social media?
bára ni.
Ṣé Fọlá, ṣé kò bá ìyáálé nílé? Ṣé báwọn ìyáálé Fọlá ṣe ló ṣe Fọlá nílé?
Mummy, ẹ dákun, mo fẹ́ béèrè lọ́rọ̀, ẹ má bínú mà. Mummy, ẹ má bínú o, nǹkan tí mo fẹ́ béèrè o. Tó bá jẹ́ pé ẹ ṣe sọ̀rọ̀ yìí, tó bá jẹ́ pé ẹ̀yin ní ọkọ, tí ẹ bímọ fún ọkọ náà tẹ̀ ọkọ tó bá kọ ọmọ ilé. Ṣé nǹkan tí Fọlá ṣe ṣé ẹ lè ṣe mà? Ibẹ̀ ló ti yẹ kí ọmọ pé Fọlá kò fi gbogbo wọn aláàjì.
Ọlọ́run ní jẹ́ káwa rírú àwọn náà nìkan ló máa rírú ẹ̀ lé.
Àdúrà ẹ̀rí pé ẹni tó bá bímọ fún yàn tó mọ̀ pé bàbá ọmọ tí wọ́n ti lélẹ̀ tó lè ṣe báyìí. Àwọn tó ń tẹ̀lé yẹn wọ́n lè máa ń bàbá ọmọ wọn tó ń tẹ̀lé. Ṣé ọjọ́ tọ́mọ wọn ṣe pé
Mama, I'm almost finished, okay? Two more, two more. Yeah, take a break, take a break. Ó jẹ́ kí n rìn ní tìrẹ.
Ó lè ní Fọlá. Ó lè ní.
Ẹlẹ́sìn wọ́n wá bu lẹ́nu ìṣó, wọ́n wá bu lẹ́nu ìṣó, inú wa ń bí. Olóṣì ó wá ṣe yẹ sọ fún ìyàwó mi mọ ẹ̀jẹ̀ níyàwó tó tóbi jù lọ. Ẹlẹ́sìn ó ṣe
Yes, ma. Yes, ma.
Ẹlẹ́sìn ọmọ kékeré.
Yes, ma ló ṣe fún Tóyìn. Yes, ma ló ṣe fún Tóyìn.
Ìgbà tó jẹ́ bọ́ọ̀lù ẹni.
Mo fẹ́ ti já
Gbogbo fẹ́ǹsì kan ni wọ́n ṣe fún náà. Àwọn ni wọ́n kọ́lé fún àròjù tiẹ̀. Wọ́n ní wọ́n ṣe gbá fún àròjù tiẹ̀. Ìta rójútù ni mọ́tò tó ṣẹ̀ rà fún ẹni tó ṣẹ̀ rà lẹ́nu ọjọ́ mẹ́ta. Bí ìmọye tán ra mọ́tò fún ẹ tó ń fẹ́ tó ń sí wíńkì.
Àwọn wo ló ń bẹ̀bẹ̀?
Ẹ mọ̀ kan tí Fọlá ṣe Mo fẹ́ jẹ́ kí wọ́n gbọ́.
Èmi tó bá ti dájọ́ ló máa ń bẹ̀bẹ̀. Àwọn wo ló ń bẹ̀bẹ̀?
Ẹ mọ̀ kan tí Fọlá ṣe ṣe bẹ́ẹ̀ yẹn gbà yẹn. Ó fẹ́ jẹ́ kó gbógun ti Lizzy. Tó ṣe ṣe bẹ́ẹ̀ gbà yẹn nìyẹn. Tó bá yẹ
Ẹwà ẹwà fẹ́lẹ́ ní kọ̀ọ̀kan. Ẹwà fẹ́lẹ́ ní kọ̀ọ̀kan wọn. Kí ló dé? Wọ́n ṣe pè fún yín.
Tó bá yẹ pé àǹtí Lizzy ò kì í ṣe celebrity náà, ariwo yẹn ò ní tó yìí. Torí wọ́n jẹ́ celebrity òun láriwo yẹn ṣe tó. Wọ́n tó fà á nìyẹn. Bẹ́ẹ̀ wọ́n ṣe yes ma, yes ma, wọ́n ṣe yes ma tẹ̀lé wọn kiri.
Ẹ wọ́n ti dá 1 billion fún ẹ. Wọ́n lówó tó ti ń fẹ́ lá fún ẹ fi lọ bí 1 billion. Kò sí kankan tó fi 1 billion ṣe. Òfin ta brown ní orin brown ní kirikiri. Ó jẹ́ ká gbádùn òfin ta yẹn lójú window. Ẹ dẹ̀ lọ jòkó family ọ̀rọ̀ family ọ̀pá yìí nìkan láfẹ́ máa gbọ́ lórí social media.
Ẹ ní gbogbo ṣe máa ń kà náà kò yàtọ̀ sí kitchen, kò yàtọ̀ kò tó kitchen wa gan níbi tí
Títí tí bá wá fún ẹ. Títí tí bá wá fún ẹ. Títí tí bá wá fún ẹ. Gbàgbà. Orí kí ló ṣe lè? Kí ló ṣe lè tó
Yeah, sit up, sit up. Let me finish it. Then I'll put something. Then you go and sleep, okay? Sorry, sorry. I'm almost done.
Ẹnu wá kùn tó fèsì ẹ lọ. Abájọ tó lè pè lẹ́nu oṣù.
In fact, Aunty Lizzy na warrior, warrior, akíkanjú obìnrin.
She's a what? She's a warrior, wàláì number one. Àwọn táyà ìdẹ́gbẹ́ lọ́ta 20 gan-an.
Hey, sorry, sorry, sorry.
No, wọn kì í lè dájà náà lọ ṣe máa lọ kó sọ̀rọ̀. Ọ̀lẹ́ ni wọ́n ní dájà. Wọ́n máa ń sọ ìran ìjà lọ ni wọ́n, àwọn máa ń kó èrò ni. Ẹ mọ̀ pé jà lọ òkè dárìn. Wọ́n máa ń fọ́ọ̀mù láì ní àkísà àti iná dẹ̀ ló.
Ẹ̀rí
So wọ́n ti méjọ níyà àwọn tó bá wọn jà.
Ẹ̀rí ẹ̀rí àkókò tó máa ń
Àwọn ẹlẹ́sìn.
Yeah, sorry, sorry, sorry. Sorry, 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 sorry.
Ẹ lọ wo live video tí màmá ẹ sábà ṣe. Bó ti ṣe ṣe pọ̀ wọ́n àti ó ṣe gbogbo ẹ̀ tó ó sọ tọrọ. Ó sọ tọrọ pé kí ló kọ́
Màmá máa ń sọ tòótọ́. Ẹ má bú màmá o, ẹ má bú màmá. Ẹ má bú màmá o. Ẹ má bú màmá.
Kí ló kọ́ mọ́ínmọ́ín nínú ọ̀rọ̀ Lizzy, kí ló kọ́
Sorry, sorry.
Náà bí ìbú wọn bí ìbú wọn àbúrò.
Jẹ́ sábọ̀dù
Ẹ ta ló fẹ́ bú wọn? Kọjá yìí, ta ló fẹ́ bá àwọn èèyàn lára o? Kọjá yìí, á bú wọn o.
Hey, hey, stop.
Ta ló fẹ́ bú wọn? Níbo? Mi ò kí ń gang fight èèyàn. Àwa ń sọ fún wọn pé kọ́ yé gang fight èèyàn ni. Ẹ má gang fight èèyàn. Ẹ jẹ́ kí ẹ tó níjà àti ẹjọ́ fèsì ẹ̀. Ṣé Fọlá lè fèsì àti Lizzy ẹnu òní kan? Orí ẹ̀ bàjẹ́ nù ṣò. Òun náà wá bọ́ sórí kiri. Òun náà wá bọ́ sórí. Òun náà wá Lizzy ti bá wá fún ẹ. Lizzy ti bá wá fún ẹ.
Ẹ gbọ́ kan tí Fọlá sọ yìí. Ó ní ojúkojú lòun fẹ́ jẹ́ kóun àti Lizzy jọ fojú ríra wọn. Ó lóun fẹ́ kóun àti Lizzy fojú. Ó lóun fẹ́ káwọn méjèèjì káwọn fojú kojú.
Ẹlẹ́sìn mẹ́ta mú nìkan.
Wàhálà o.
Kí wọ́n ṣẹ̀kọ́ra wọn kóra wọn wá síbàdàn náà. Wọ́n wá fojú ra wọn bàbá.
Ẹ ó ní káwọn fojú, àní sọ pé káwọn fẹ́ káwọn méjèèjì fojú kanra wọn. Fojú kanra wọn.
Sorry, sorry.
One more, one more. I'm done. Tí n bá bẹ ṣe ń sìn, mi ò lè ráyè ṣe lọ́la. We don't want one more. We don't want one more. We want two more. That's it. That's Mama, this is the last one. Wait, wait, let me fix it. Let me fix it. Wait. Ah. Okay, I'll fix it. I'll fix it. Sorry, sorry, sorry. Yeah.
Andy Braids, Aniyi Braids, ẹ jọ̀ọ́ mute, ẹ jọ̀ọ́ bá mute. Andy Braids. Ó dà gbọ́dọ̀ yìí ló pariwo. Àbí ṣọ́dọ̀ yìí ló pariwo? Ó ti wà ókè, ó ti wà ókè.
Fọlá náà fẹ́ gba star.
Kémọ́ ni bàbá, ẹ kúrò lẹ́sà.
Kémọ ni ẹ kúrọ̀ lẹ́sà o, a kú sinmi èmi. Tọ́wọ́n bá rẹ́ni kẹ́nu, tọ́wọ́n bá rẹ́ni kẹ́nu bò wọ́n bẹ́ẹ̀ yẹn, wọ́n máa máa ṣe lọ ni. Wọ́n máa máa ṣe lọ ni. They don't know when to stop. Àní mo wà ń bíṣẹ́ láàárọ̀ yìí ni mo rí, mo ní à, mo ní níwọ̀wọ̀ náà ìwọ. Ẹ ó dákẹ́ tì, ó dákẹ́ tì. Yeah, I finish. Ẹ Àbíkẹ́ ti ṣe nù. Èwo wá ní, èwo wá náà sí. Yeah, let me put some bead. Fine, fine. Let me put this on. Ma, ma, ra kíni? Ah, irun tó yẹ pé mo bẹ mo bá ṣe bẹ́ẹ̀ ni. Yeah, come here, come here. A nílé mo ní mo náwọn tí mò ń lò tẹ́lẹ̀ bọ́ mi ì tí ì ra yẹn, mi ní parọ́, mi ì tí ì ra yẹn. Mo náwọn tí mò ń lò tẹ́lẹ̀. So let's put this one. Ah, Àbíkẹ́, kò jẹ́ kí n ṣe ohun yìí kó dán dáadáa. Wá ti wá bẹ́ẹ̀ yẹn téèyàn gbé fún un, á lọ wá bí jókòó sí lóṣì. Wọ́n tó láṣọ rẹ lórí ikọ̀. Wàsíù ló tọ̀bẹ̀ bàjá yẹn lọ́rùn.
Wọ́n wá níyà mọ́ínmọ́ín ń wọlé. Wọ́n wá níyà mọ́ínmọ́ín ń wọlé. Ara wa ń kọ́. Wọ́n wá níyà ń wọlé.
What? Yeah, finish it. Yeah, go, go, go. Go and sleep. Go and pick it. Then go and sleep.
Wọ́n ní ìyá mọ́ínmọ́ín kò lè rárá.
Okay. Ẹ wọ́n sọ pé ẹ nǹkan wọ́n wá fi ebú ara bú. Kí ló bá yín débẹ̀ yẹn? Kí lẹ́yìn kọ́kọ́ fi bú alájà tálájà fi fún yín? Ẹ ju òkò, alájà dẹ̀ ju ògúlùntù, ògúlùntù bàbá òkò lójú padà fún yín. Lókè sí ni kò sẹ́jọ́.
Àwọn kékeré ó fọmọ ó fọmọ ẹjọ ó fọmọ gbàgbé yẹn kẹ́ni lẹ́ni ṣé pé lẹ́ẹ̀ pé wọ́n lólè lẹ́ẹ̀ pé wọ́n lólè ṣọ́jà lè ẹ wá ní wọ́n
Ọlọ́run ṣàánú wa.
Wọ́n bá kéèyàn wá mọ ilá lára rírùn sí wọ́n máa pè lára kíkà sọ́sọ́ kò pọ̀ sí.
Ah, ah, ó ti pọ̀ jù.
Ẹ̀yàn tí ò bá nọ́mà náà kò yẹ kó tó yẹ kó sọ. Bẹ́ẹ̀ lẹ sọ pé wèrè.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ máa wo lórí kúkú tó ṣẹlẹ̀ tán jósì lọlẹ̀. Ó wá jẹ́ wípé wọ́n máa yẹ wọ́n pa jọ ẹ̀ àwọn lórí kúkú wọ́n máa ṣe a ò fẹ́ kó lọ wọ́n wá nínú wọn máa dùn.
Ẹnìkan sọ pé ẹnìkan lóògùn owó tó ṣe ló dà lé lórí. Olórí burúkú làwọn pípò yẹn. Ẹ wọ́n lè níbo ló ti ń rówó yẹn, wọ́n lè ní nǹkan kan. Olórí burúkú ni wọ́n ti ṣẹlẹ̀ sí mi rí, wọ́n ti drag mi dáadáa, ó ti ṣẹlẹ̀ sí mi. Mo mọ bó ṣe máa ń rí, mo mọ bó ṣe máa ń rí.
Òun náà sọ, àwọn náà sọ pé wọ́n ta pa, àwọn náà sọ pé wọ́n ta ẹsẹ̀, àwọn náà sọ pé wọ́n ní orí, àwọn yìí náà ní.
Nígbà tó rí ọ wo jókòó, ṣe jókòó ká lórí Wàsíù lè pòwó ń sìn bá ní kó gbé ààyè Wàsíù lọ bá wọn kán bẹ́ẹ̀ ta Wàsíù kí wọ́n fowó yẹn kó fi ṣoríire. Àmọ́ orí Wàsíù, gbogbo ẹ̀yà ara Wàsíù kò lè dowó, kò lè dowó. Àgbàna ti wọnú ayé Wàsíù.
Ìyá ò dà kó tún bímọ rẹ̀, ọmọ ẹ̀ ló ń ṣọ́yàn kiri, ìyàwó
Ọmọ ẹ̀ ló ń ṣọ́yàn tó ń fọwọ́ bọ̀.
Kí ìṣọmọ ẹ̀ ló ṣẹlẹ́yẹ.
Ọmọ ẹ̀ nìyẹn, ọmọ bíbí inú ẹ̀ nìyẹn.
Ayé wọn yìí bàjẹ́ o.
Ọmọ bíbí inú ẹ̀ nìyẹn o, ọmọ bíbí inú ẹ̀.
Èmi tí mi jẹ́ celebrity online, ó lè wá fún mi kí má wà fún ìyá àtọmọ ẹ̀, kí má wà fún ọ̀rẹ́ lákùnrin gbà ẹ̀, kí má ṣe pé fún gbogbo ọ̀rọ̀ nínú ẹ̀, kí má gbé ogbó lè yí ṣe pé.
Confam bó ṣe máa rí nìyẹn, confam bó ṣe máa rí nìyẹn. Àwọn celebrity gan ti ń sọ̀rọ̀ sókè, àwọn celebrity gan ti ń sọ̀rọ̀ sókè láyé yìí. Wọn ò fẹ́ kú, wọ́n ti ń sọ̀rọ̀. Ìyá ń gbowó kú, ọmọ ẹ̀ ń gbà. Jókòó Tádé, ìyá ń gbowó kú, ọmọ ẹ̀ ń gbà. Ẹ́ wọ́n ń gba wájú wọlé fún ìyàwó, wọ́n ń gbẹ̀ǹkùlé, wọ́n ń gba wájú wọlé fún ìyàwó, wọ́n ń gbẹ̀yìn kùlé wọlé fọ́mọ olóbùkú. Ó ṣẹnu wẹ́kẹ́wẹ́kẹ́ bí ẹ̀wà pẹ́kúlẹ̀.
Màá jókòó tèmi bá gbà torí òní fẹ́ burú, wàá wá pè wá nífẹ̀ẹ́ kí n wá fún ẹ. Ayé òní dá. Má fi pè bá tiẹ̀ jẹ́ ni. Àwọn Yorùbá wá jáde sórí social media. Ó ti ń ṣe pé, ó ti ń ṣe pé, ṣé etí wọn di nígbà tí Yorùbá sọ pé ogun ló máa ń ṣìyàn, èpè ò kì í ṣìyàn.
Èpè ń ṣí níjà.
Èpè ò ní mú wọn náà. Etí wọn di wọn gbọ́ yẹn. Àwọn lọ́tẹ̀. Ó ti ń ṣe pé èèyàn gúnyàn ní kẹ́sẹ́, ẹ wá fọmọ orí odó fọ́ lórí, wọ́n wá ló ń ṣe pé, kò ní ṣe pé, á dákẹ́. Èpè tó máa já fún ọ lẹ́yìn ó ń ṣe pé.
Máa jà wọ́n o láṣẹ
Iṣẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dáwèrè ẹ̀ lókòwò lórí social media. Oúnjẹ run ni, oúnjẹ gbárùn ni.
Oúnjẹ rẹ̀, bó ṣe máa rí nìyẹn. Bó ṣe máa rí nìyẹn.
Bó ṣe wà yẹn, jókòó, ó múra ju àwọn tó ń fún ní gift lọ. Gown tó bá wọ̀ lẹ́nìí kọ́ ló máa wọ̀ lọ́la. Ó ti fowó múra kú bí eégún. Àkísà ni wèrè dẹ̀ ń kó sí. Ó ń kó sàkísà bí tẹ́gún.
Ó jáde ọmọ láì lóyún. Ẹlẹ́sìn.
Àfi àyè fake life. Wọ́n sọ pé alájà ní sí ìlú fake life. Wọ́n kọ́ lórí burúkú jókòó ẹlẹ́gbẹ̀ẹ́.
Èèyàn tó fẹ́ gbà ìbá ní góòlù tó tó yẹ lọ́rùn ẹ̀. Àárín ìmúra tó tó yẹ. Tó bá fẹ́ lọ original life kọ́. Báwo lọ original life ṣe tún máa rí?
Àní jókòó yìí ló ṣe láì tó sọ pé ọmọ tó sọ fún òun kọ́kọ́ bí ń bolo wà ń bolo pọ̀ lọ ń bolo polo fún ṣọ́ọ̀bù lọ jókòó burúkú yìí.
What do you want?
Nǹkan tó láìkì ni wípé káàtì kó máa gbé ọmọ ẹ̀ sórí social media ní gbogbo ìgbà.
What do you want?
Kó máa post ọmọ ẹ̀ ṣe wà ní gbogbo ìgbà wọ́n yèrè àwọn ẹ̀rọ yìí.
Èèyàn tí wàá fi kọ́ ọmọ kiri lẹ́sẹ̀ bí wọ́n lè irú àwọn ìwọ̀n yẹn wọ́n ti sọ pé àárẹ̀ ìtì ọmọ.
You want chips?
Tí yẹ kí máa kọ́ ọmọ lẹ́sẹ̀ kiri bí àti
You want chips?
Ọmọ àti ní sì ń ṣoríire láàbùrọ̀. Ọmọ jókòó ń ṣòṣì ní Nàìjíríà, wọ́n ń ṣàjẹwò wọ́n tọwọ́ bọ̀ lórí nẹ́ẹ̀tì.
You guys want chips? You want cocoa chips? Hmm?
Bàtà bí wọ́n ṣe ń tìka bọ̀ díẹ̀ ìyá ẹ̀ náà
They just don't know when to stop. Extremist ni wọ́n. Get and come.
Mommy, I don't want to.
So give it to Jenna.
Wàhálà Yorùbá á lè gbọ́n.
A sì máa gbọ́n ìgbà tá a bá ti fẹ́ yí ìta ara wa pa. A sì máa gbọ́n gbà yìí ò báwo ni ò lè gbọ́n. Ó dìgbà tá a bá ti fi ṣe eye to eye, ojú fún ojú. Ó dìgbà yẹn. Báwo? Ọmọ yẹn máa ń sọ tó bá mọ̀ tó bá fẹ́ bully mi. Fẹnu bully mi, come for me, kí n come for you. Tára ẹ bá ti gbà. Ó yá, come for me. Ẹ kí wèrè ṣí ẹ, come for me. Kí n come for you. Tó bá fi mí sílẹ̀ sáyé, olóyè ẹ̀kọ́ burú orí mi kò tó bó ṣe. Orí àwọn aburú tó ń gbà mí.
Come for you.
If you come for me, I go come for you. If you give me glass, I go give you close, close, close. Màá fún ẹ ní bàtà.
Àwọn èèyàn burú gan. Àwọn èèyàn burú gan. Ah.
Tó bá
Jẹ́pẹ́ ní after wedding yẹn báyìí, wọ́n lè wá jáde, wọ́n lè kó fún màmá yẹn.
Tóró ti lọ kọ, ó lọ lọ́kọ́ bí kan sí ẹ̀dẹ̀ máa pa.
Wọ́n lè kó fún màmá yẹn after wedding.
Àwọn wèrè tó dẹ̀ ń dúró pé àti dandan yìí náà. Wèrè yín wà ní ọkọ yín o, ayé ò yẹ yín bẹ́ẹ̀ o, ò yẹ yín bẹ́ẹ̀ o. Ẹ̀yin tẹ́ dúró torí kò sí lọ́kọ́ torí
Bẹ́ẹ̀.
Ayé ò yẹ yín ní ọkọ tí ẹ̀yin tó ń mánéjì ayé yín bẹ́ẹ̀ ni lọ́kùnrin náà.
Ìlara ni, ìlara ni, ìlara ni. Ẹ wò gbà tó ṣe tàbí tó ṣe tàbí ẹ rí bí gbogbo wọn ṣe máa ń ṣe bẹ̀rẹ̀ sí ní gbogbo ajá.
Èèyàn ló ń kó lọ lé ìyàwó, ọkọ lè kó lọ lé ìyàwó, ìyàwó lè kó lọ lé ọkọ. Èèyàn lè lọ bí tó bá wí bá tó sì mọ̀ pé tóun bá sọ pé àwọn jọ nílé ni ẹ máa máa ké náà ni ẹ máa máa ní dìbò ló dẹ̀ lóun kó lọ lé ìyàwó torí kẹ́ lè dákẹ́ ẹ lẹ̀ tún dákẹ́ ẹ lẹ̀ yín ké.
Ẹ wá bẹ̀rẹ̀ sí ní. Welcome back, àbúrò mi.
Mommy.
What is it, Mama?
Ẹ wá bẹ̀rẹ̀ sí ní kókó lọlé ìyàwó. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní èmi ò lè bí orí mi rẹ́rìn.
It's working.
Mommy, want chocolate muffin.
You want to finish the muffin? Muffin yẹn dùn.
No, Mommy, I don't want to finish it.
You want some more? It's yummy, right?
Bẹ́ẹ̀ni.
Mommy, no,
Ẹ first born máa yẹn náà. Ó dúró ti alájà ní sí bẹ́ẹ̀ ni.
Ẹ kódà àwọn yẹn ni mo mọ̀ léèyàn. Ẹ wọ́n dúró tán ni pèsè.
Wọ́n dúró wà bẹ́ẹ̀.
Ẹ̀yin ṣe bí wèrè
Mama, the last for the chocolate muffin.
Tí ò lọ́kọ yìí náà lè máa pè ní single mother. Ó tún lọ́kọ
Where do you get that from?
Ọmọ ẹ̀ ló ṣìdí ìdí nìyẹn o.
Ẹ ṣe máa expect pé ní tẹ́ ń kú ni gbogbo ẹ̀dẹ̀ máa bá yín dùn ní torí kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ torí kí mo ti mọ láìfù kan tí mo gbà lé lánàá. Ẹnìkan máa ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo ní ẹgbẹ́ ló ṣì sọ́hún jáde ẹni right sí opinion tèmi, mo ní right sí opinion tèmi. Ṣé dandan ni kí n side ẹni tẹ́ side mi tí mo wí rẹ̀? Kí ló tẹ̀ fi sọ pé kí n dákẹ́? Mo ṣépè fún wọn kí n tó bọ́lẹ̀. Mo rò pé ayé yín fẹ́ bàjẹ́, yín ló ṣì fẹ́ darí ẹ̀. Ẹ̀yin gan níwà ẹ̀ ṣọwọ́ ẹ̀yìn.
Ẹ wò ó, tẹ bá ti wà á láì kọ́ bẹ́ẹ̀ lọ́jọ́ ẹ ṣí ẹ̀sìn dáyé wọ́n fẹ́ lábà. Wọ́n fẹ́ lọ́gà mú ṣòro.
Ẹni mo dẹ̀ comment, ó lè wá ṣépè fún mi, ó ṣépè fún padà. Jókòó yẹn, mo Pé yàrá yẹn yọ.
Kò sẹ́ni tó ṣépè. Kò sẹ́ni tó ṣépè fún mi lọ́dà comment section mi. Òru ni máa ń fún wọn ní reply. Mo máa ń jòkó tí wọn lóru ní ti máa ń rọ̀jò èpè fún wọn padà. Ayé yín fẹ́ bàjẹ́. Ẹ ẹ máa ṣépè fún mi ní péèjì mi tí mo fowó mi ra data. Máa ń rọ̀jò èpè. Èmi tí mo rọ̀jò èpè fún àwọn TikTok lọ́jọ́ kan, 1 million views mo ní lọ́jọ́ kan, 1 million views. Mo ṣe rìhásẹ̀ èpè fún wọn lásán. Àwọn èèyàn ń pọ̀ nínú wọn tí mo ṣe rí mo ní ó dà ìbáyé yín fẹ́ bàjẹ́ àbí? Ah, ah. Ṣé mo pè yín sínú bíbá yìí? Mo pè yín sọ́dọ̀ mi ní péjì mi ni mo wà. Kọ́ tó bá wù mí, mo lè fi péjì mi ṣe. Èmi ni mo create péjì mi, TikTok tó fún mi péjì mi. Kí ló kàn yín pẹ̀lú péjì mi? Ẹ̀rẹ̀ pọ̀.
Ẹ jọ, ṣé ọmọ mama títà ló tún ṣe fún wọn?
Òun ni. Òun
Òun ìyá gbọ̀rọ̀gbọ̀rọ̀.
Eléyìí ò ń ṣàràbù o, kò kí ń ṣàràbù o, Àràbù kọ́ o. Ẹ mọ̀ kémi ò kí ń ṣàràbù, Àràbù kọ́ o. Iṣẹ́ tọ́mọ ẹ̀ ń ṣe nìyẹn o, iṣẹ́ tọ́mọ ẹ̀ ń ṣe nìyẹn.
Èèyàn tó bá ti rí mà ó ti mọ̀ pé èso rẹ̀ ò lè jáde lára wọn.
Òun gan fúnra rẹ̀ kì í ṣe sórí ìyá yìí kan náà ṣe sórí ìyá yìí kan náà ṣe sórí. Àwọn ọmọ tó wọ́n sọ̀rọ̀ àwọn
Ọjọ́ kan mo lọ wọ láì pé tó wẹ̀ lọ́dà mo tẹ̀ pé wọ́n tó lẹ̀ àṣà wọ́n tán ká ní. Ló bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
Ẹ̀ ó
Wọ́n ti gé dandan àwọn wọn wọn bí wọn.
Nǹkan tí a eyín wọn ká, eyín wọn ò nǹkan tí itọ́ ṣe ń pọ́ jáde nìyẹn.
Ẹ máa pa mí o. Olóògùn yìí mama síta yẹn.
Ẹ̀ ló dẹ̀ àní mo dẹ̀ ó dẹ̀ ṣépè fún nísìnyí, mo dẹ̀ comment gbàgbà òṣì, ó dẹ̀ búya mi, ó kún jẹ́.
Olówó burúkú wà olóṣì aṣòṣì mámọ̀. Aláràkà ó sínwín. Ó tọ́ ni ó sínwín. Lórílẹ̀ èdè ọmọ mi.
Àfọ̀kúgbà gift, àfọ̀kúgbà ń bá.
Ẹ̀wẹ̀ só iye mi, ẹ̀wẹ̀ só iye mi. Ẹ jẹ́ ká kí Jókòtádé ní tìjẹ̀bù ní tìjẹ̀bù.
Ọmọ tó yẹ tí ọmọ tó yẹ ní àgbàlagbà àgbàlagbà tó ń ṣe lágbàlagbà ẹwẹ́ ẹwẹ́ nù.
Yóò ráyè wá, yóò ráyè.
Ẹ ẹ lè wà lọ́jà iṣẹ́ ògbórí ọmọ Àwọn àgbà Yorùbá.
Àgbàlagbà. Wẹ́ẹ̀rí
Ó lè pàdé wọn ní gidi ní ọ̀tẹ̀ ní owó
Owó burúkú ìbàjá.
Mommy, is this corn chocolate muffin? Is it? So is this corn chocolate muffin? Okay.